Jọ̀wọ́ sí.
Let's wave our hands to Him.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún oore ọ̀fẹ́ tá a rí gbà.
Let's give Him thanks for the grace that we have received.
Ọlọ́run tó tún sí ìjọ padà díẹ̀.
The Lord that opened back the church
25%.
25% opening.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Let's give Him thanks.
Báwo tí ẹ kọ́? Báwo tí ẹ kọ́?
If you are not many, let's give Him thanks.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Give Him thanks.
Mo kan sáárá sí ọ, mo kan sáárá sí ọ, gbogbo ìdílé Jésè. Mo kan sáárá sí ọ, mo kan sáárá sí ọ, mo kan sáárá sí ọ, gbogbo ìdílé Jésè. Mo kan sáárá sí ọ. Mo kan sáárá sí ọ, mo kan sáárá sí ọ, kìnìún ẹ̀yà Júdà. Mo kan sáárá sí ọ. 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 Kìnìún ẹ̀yà Júdà. Mo kan sáárá sí ọ. Mo kan sáárá sí ọ. Mo rọ́lọ́run lórí òkè yìí bàbá àdìtú. Lórí òkè yìí lọ. Lórí òkè yìí bá. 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 Lọ́run ògo ẹ̀rù jẹjẹ o. Lọ́run ògo ẹ̀rù jẹjẹ o. Lọ́run lórí òkè yìí o. Lọ́run lórí òkè yìí o. Lọ́run lórí òkè yìí o. Ńlá Ọlọ́run ògo. Amen.
Amen.
Ẹ jẹ́ ká pray ọ̀kan nínú àdúrà tá a gbà lórí òkè mọ́jú láàárọ̀ ẹ̀.
Let's pray one of the prayers that we had on the mountain overnight.
Ah, iná bọ́ọ̀lù ẹ̀mẹ́ yẹn sá.
Fire fell.
Èmi àti Prophet Ilé Sanmi la handle program that.
Myself and Prophet Ilesanmi handled the program.
A parí ní 5 a.m.
And we ended by 5 a.m. this morning.
Mo ka Bible bí quarter to six. That 5 a.m. mo ka Bible bí quarter to six in the
From 5 a.m., I read my Bible till quarter to 6.
Mo rest 30 minutes, mo bọ̀.
And I rested for 30 minutes and started coming here.
Ọ̀kan nínú àdúrà náà,
One of the prayers
ó ní mo fẹ́ ká gbà.
I want us to pray it.
Ẹ̀sà bí ogun kan ò bá ṣẹ́, àdúrà ogun yẹn ni ò tó.
If a problem or a challenge refuses to be solved, it's your prayer that is not enough.
Wà á ná ọwọ́ ẹ̀ gbàgbà.
You will stretch forth your hands.
Ẹ̀yin ogun tó wà ní ilẹ̀ mi,
You battles that is on my land,
mo pa á ní àṣẹ.
I command
Ẹ jáde! Ìdá!
in the mighty name of Jesus.
Mo fẹ́ kó gbàdúrà bẹ́ẹ̀ nípa jù báyìí.
I want you to pray as if you are more than this.
Gbàdúrà nípa jù báyìí.
Pray as if you are more than this.
Ẹ pray, ẹ pray.
Pray, pray.
Mo Kúrò.
That doesn't mean that the giant that is there has left the place.
Ọlọ́run fi Kénáánì hàn Abraham.
The Lord showed Abraham Canaan
Ó sì dá fún àwọn ọmọ ẹ̀.
and he delivered it to his children.
But kò bá wọn lé òmìrán bẹ̀ kúrò.
But he didn't set forth, chase out the giants that is there.
Fún òmìrán láti kúrò lórí ilẹ̀,
For giants to evacuate your land, fire must fall.
iná yóò bọ̀ ọ́ lẹ̀. Torí òmìrán ò ní gbà.
Because the giants will not allow you.
Gbogbo ilẹ̀ ló ní òmìrán tiẹ̀.
Every land has its own giants.
Mo fẹ́ kó pe Jésù tó.
I want you to call on the name of Jesus.
Ogun tó yí ilẹ̀ mi ká.
The war battle that surrounds my land.
Iná sọ̀rọ̀.
Fire kindle
Ọ̀rọ̀ sọ́tọ̀ yẹ̀ wò. Ogun tó yí ilẹ̀ mi ká. Iná sọ̀rọ̀. Ogun tó yí ilẹ̀ mi ká. Ogun tó yí ilẹ̀ mi ká. Olùfẹ́ àtọ́balẹ̀ pray. Àtọ́balẹ̀ pray. Ẹ pray. Ẹ pray bá nípa ẹ̀tọ́ 1 million.
I want you to pray as if you are up to a
Mo fẹ́ kó gbàdúrà bẹ́ẹ̀ ni pé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ló wà mí.
I want you to pray as if the whole Nigeria is praying here.
Ẹ má wọ nọ́mbà yín rárá, ẹ má wọ nọ́mbà yín.
Don't be bothered about your number.
Ìwọ ni kò pray.
You just pray.
Yes. Olúwa.
Amen. Fire.
Mo fẹ́ gbàdúrà.
I want you to pray.
Bàbá.
Father,
Ìrànlọ́wọ́ tó rán sí mi.
the help that is sent to me,
Ẹni tí ò ní jẹ́ ó dọ́dọ̀ mi.
the person that will prevent me from receiving it,
Ẹ fẹ̀mí ẹ̀ rúbọ.
sacrifice his life.
Ìrànlọ́wọ́ tó rán sí mi.
That help, the benefactor that you have sent to me, the one that says I will not possess it, sacrifice.
Ẹni tó lòun ò ní jẹ́ ó dé ọ̀dọ̀ mi. Ẹ fi rúbọ.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Báwo ló ṣe gbàdúrà?
Why are you praying like this?
Pray.
Pray, pray very well.
Ẹni tó lòun ò ní jẹ́ kí ìrànlọ́wọ́ tọ̀ mí wá.
The one that says I will not receive that which God has sent to me.
Ẹ fi rúbọ fún ayé mi.
Sacrifice that person for my life.
Ẹ fi rúbọ, ẹ fi rúbọ, ẹ fi rúbọ.
Make him a sacrifice
In the name of Jesus.
in Jesus' name. Amen.
Yeshua.
Amen.
Oh yes. Then number three.
The third prayer point.
Kí n tó sọ̀rọ̀ Ọlọ́run fún 30 minutes ká tó máa lọ.
Before I will share the word of God for 30 minutes, I will go.
Wọ́n pe Jésù bí àrá.
You shout the name of Jesus like thunder.
Ó máa gbé iná yẹn pẹ̀lú gbogbo agbára.
You shout fire with all your strength.
Ìwọ agbára tí mo pàdé tí nǹkan la fi jábọ́ lẹ̀.
You power that I encountered that make good things, multiple things to elude me.
Olóyún mi, a máa wóyún, adé pàdé ẹranko búburú lójú àlá, oyún yóò dẹ̀ bọ́lẹ̀.
A waiting mother will be pregnant and will meet up with an evil animal on the way. And the pregnancy will be aborted.
Ó ti ní àmì tí àwọn kan rí tí wọ́n kì í fi pàdé àánú.
There are signs that some people will see that will not make them to receive help or mercy.
Ìwọ ẹranko tí mo pàdé
You evil animals
tí nǹkan la fi jábọ́ lẹ̀.
that good things elude me.
Àrá padà.
Thunder
In the name.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
I pray. I pray. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Yes. Aha. Aha. Ẹ sọ̀rọ̀. Yes. Hold on.
Amen. Fire.
Ká tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Before we hear the word of God, let's pray this for the nation and the whole world.
Ẹ jẹ́ ká gba ilé fún orílẹ̀-èdè àti orílẹ̀-èdè àgbáyé. Ìwọ àjàkálẹ̀ àrùn tó ń pè ní coronavirus.
You, this pandemic that is called coronavirus,
Tú Ọlọ́run wá.
disappear, leave us alone.
A fi ẹ̀jẹ̀ Jésù fagilé iṣẹ́ rẹ̀.
We use the blood of Jesus to destroy
Ọ̀yàrá.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ fẹ́. A fi ẹ̀jẹ̀ Jésù fagilé ọ.
Blood of Jesus to destroy.
A fi ẹ̀jẹ̀ A fi ẹ̀jẹ̀ Jésù fòpin sí ọ.
You use the blood of Jesus to terminate you.
Tú ọ lórí orílẹ̀-èdè àgbáyé àti ní orílẹ̀-èdè.
Use your hands from this nation to the world.
Ó lè rí sẹ́sẹ́ mọ́.
Enough of your work.
Wọ́n sandali akabala sẹ́ndẹ̀lẹ̀ sandẹ̀lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó sí ìta ni ẹ máa gbàdúrà.
Those of you that are seated out there, be praying.
Agbára Ọlọ́run bẹ ní ọ̀dọ̀ yín ní ìsàlẹ̀ ní ìta tẹ́ wà.
Power of God is with you wherever you are.
Gbogbo ẹ̀yin tí pàṣẹ̀ntéèjì ò lè jẹ́ kẹ́ ẹ wọ bí wá.
You that the percentage will not make you to come inside, that you are outside, be praying.
Tẹ́ ẹ wà ní ìta, ẹ máa pray. Masandali kapolobo sandala boskete boluskete. Nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà.
By the power of the blood of Jesus, pray.
Ẹ pray. Jésù Olúwa.
Amen. Fire.
A ó ṣe rere.
We will do well.
Oh my God. Ẹ wò mí.
Look at me.
Ẹ wò mí.
Look at me.
Ẹni tó ń fi ayé mi wé arúgbó.
The one that is using my life, comparing my life with an aged person.
Tó yẹ sá.
Is it clear to you?
A ní kò tọ́ sí láti ṣe rere pé ìgbẹ́ ẹ̀ ti lọ.
It is said that you can't do good. That your time is gone.
Ẹni tó ẹni tó ń fi ayé mi wé arúgbó.
The person that is comparing my life with an aged person.
Ikú lé kúrò lórí rẹ̀. Ó yá rẹ̀.
Death away from the world. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹni tó fi ayé mi wé arúgbó.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Wọ́n ló pẹ́. Jésù Olúwa.
Amen. Fire.
Ẹ ó ṣe rere.
You will do well.
Ògo ni fún ọ Jésù.
Glory be to you, Jesus.
Láàrin ìṣẹ́jú díẹ̀.
Within few minutes, because we will soon leave.
Torí a ò ní pẹ́ lọ. Exodus chapter 3,
The book of Exodus, chapter 3,
verse 1 to 6.
1 to 6.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti 2 to 6 rẹ̀.
Let me start from 2 to 6.
Okay, láti 1 to 6 anyway.
Okay, 1 to 6.
Mósè sì ṣọ́ agbo ẹran Jẹ́trò bàbá aya rẹ̀, àlùfáà Mídíánì. Ó sì da agbo ẹran náà lọ sí apá ẹ̀yìn ìlú. Ó sì dé Hórébù òkè Ọlọ́run. Verse 2. Áńgẹ́lì Olúwa sì fara hàn ní àlọ́ iná láti inú àárín ìgbẹ́. Òun sì wò ó sì kíyèsí, iná jó ìgbẹ́, ìgbẹ́ náà kò sì run. Verse 3. Mósè sì wí pé ǹjẹ́ èmi ó yí padà sí apá kan, èmi ó sì wo ìran ńlá yìí, èéṣe tí ìgbẹ́ yìí kò run. Verse 4. Nígbà tí Olúwa rí pé ó yí padà sí apá kan láti wò ó, Ọlọ́run kọ sí láti inú àárín ìgbẹ́ náà. Ó sì wí pé, Mósè, Mósè. Ó sì dáhùn pé, èmi nìyí. Verse 5. Ó sì wí pé, má ṣe súnmọ́ ìhín, bọ́ sábàtà ẹsẹ̀ rẹ kúrò ní ẹsẹ̀ rẹ, nítorí ibi tí ìwọ gbé dúró ní ilẹ̀ mímọ́ ni. Ó sì wí pé, èmi ni Ọlọ́run bàbá rẹ, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki àti Ọlọ́run Jacob. Mósè sì pa ojú rẹ̀ mọ́ nítorí ó bẹ̀rù láti bójú wo Ọlọ́run.
Now Moses kept the flock of Jethro his father-in-law, the priest of Midian, and he led the flock to the backside of the desert and came to the mountain of God, even to Horeb. And the angel of the Lord appeared unto him in a flame of fire out of the midst of a bush. And he looked, and behold, the bush burning with fire, and the bush was not consumed. And Moses said, I will now turn aside and see the great sight, why the bush is not burning. Verse 4. And when the Lord saw that he turned aside to see, God called unto him out of the midst of the bush and said, Moses, Moses. And he said, Here I am. And he said, Draw not nigh thither, but off thy shoes from off thy feet, for the place whereon thou standest is holy ground. Moreover, he said, I am God of thy father, the God of Abraham, the God of Isaac, and the God of Jacob. And Moses hid his face for he was afraid to look unto God.
Genesis 32
Genesis orí kẹta kejìlélọ́gbọ̀n láti ẹsẹ̀ 24.
from verse 24. Ó sì kó Jacob, ó sì kó Jacob nìkan, ọkùnrin kan sì ń bá jìjàkadì títí ó fi di àfẹ̀mọ́jú. Nígbà náà, nígbà tí ó sì rí pé ó kò lè dá, ó fi ọwọ́ kàn án ní ihò egungun itan rẹ̀. Ihò egungun itan rẹ̀ Jacob sì yẹ̀ ní oríkèé bí ó ti máa jìjàkadì. Ó sì fẹ́ jẹ́ kí èmi kí ó lọ, nítorí ojúmọmọ tán. Kò sí wípé èmi kí ó jẹ́ kí ìwọ kí ó lọ.
Bí kò sí pé ìwọ bá súre fún mi. Ó sì bí pé, orúkọ rẹ? Ó sì dá pé Jacob. Verse 28. Ó sì wí pé, a kì yóò pe orúkọ rẹ ní Jacob mọ́, bí kò sí Israel, nítorí pé ìwọ bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ sì borí. Jacob sì wí pé, èmi bẹ̀ ọ́, sọ orúkọ rẹ fún mi. Òun sì wí pé, èéṣe tí ìwọ fi béèrè orúkọ mi? Ó sì súre fún un níbẹ̀. Jacob sì sọ orúkọ ibẹ̀ náà ní Bẹ́tẹ́lì. Ó ní, nítorí mo rí Ọlọ́run ní ojúkorojú, ó sì dá ẹ̀mí mi sí.
And Jacob was left alone, and there wrestled a man with him until the breaking of the day. And when he saw that he prevailed not against him, he touched the hollow of his thigh, and the hollow of Jacob's thigh was out of joint, and he wrestled with him. And he said, "Let me go, for the day breaketh." And he said, "I will not let thee go, except thou bless me." And he said unto him, "Well, what is thy name?" And he said, "Jacob." 28. And he said, "Thy name shall be called no more Jacob, but Israel. For as a prince hast thou power with God and with men, and hast prevailed." And Jacob asked him, and he said, "Tell me, I pray thee, thy name." And he said, "Wherefore is it that thou doest ask after my name?" And he blessed him there. And Jacob called the name of the place Bethel, and for I have seen God face to face, and my life is preserved.
Finally, Luke chapter 7, verse 12.
Lákòótán, ìwé
Ló sì súnmọ́ ẹnu ibodè, Luke chapter 7, verse 12.
Luke orí 7 ẹsẹ̀ 12.
Ó sì súnmọ́ ẹnu ibodè ìlú náà, sì kíyèsí, wọ́n gbé òkú kan jáde, ọmọ kan ṣoṣo tí ìyá rẹ̀ ó jẹ́ opó. Ọ̀pọ̀ ìjọ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú rẹ̀. Nígbà tí Olúwa sì rí àánú rẹ̀ ṣe, ó wí fún pé, má sunkún mọ́. Ó sì wá fi ọwọ́ tọ́ àgbà pósí náà. Àwọn tí ó sì ń rù sì dúró jẹ́. Ó sì wí pé, ọ̀dọ́mọkùnrin, mo wí fún ọ, dìde. Verse 15. Ẹni tí ó kú náà sì dìde jókòó, ó bẹ̀rẹ̀ sí fọ̀, ó sì fà á lé ìyá rẹ̀ lọ́wọ́.
Now, when he came nigh to the gate of the city, behold, there was a dead man carried out, the only son of his mother, and she was a widow. And much people of the city were with her. And when the Lord saw her, he had compassion on her, and said unto her, "Weep not." And he came and touched the bier, and they that bare him stood still. And he said, "Young man, I say unto thee, arise." And he that was dead sat up and began to speak, and he delivered him unto his mother.
Amen.
Amen.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí ọkàn yín àti ojú yín àti owó báyìí wá, ẹ wojú mi, ẹ wo Jésù nínú ayé mi.
Children of God, just look unto me. Begin to see Jesus in my life.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìtàkùn àgbáyé, tẹ́ sọ fún káàkiri wá káàkiri, tí ẹ ò wá, tí ẹ ò lè ráyè wá sí church lórí pé àyè kò sí, ènìyàn kò pọ̀ púpọ̀ ní church, tàbí tẹ́ wá tẹ́ so mọ́ ká wá, bóyá ní orílẹ̀-èdè Benin, bóyá ní Canada, ní Australia, ní anywhere, àbí tẹ́ so mọ́ Ghana, ní Libya, ní ibikíbi tẹ́ Dubai, ibikíbi tẹ́ ti sùpọ̀ mọ́ wa. Mo fẹ́ kí ẹ̀yin náà kẹ́ farabalẹ̀ níbi tí ẹ wà báyìí.
Those of you that are connected with us on the internet, wherever you are, overseas, in Nigeria, in your room, that you don't even have chance to come to the church because of the restriction in the population. I want you to be quiet and be focused. Begin to listen to me wherever you are.
Tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí láàrin ìṣẹ́jú díẹ̀.
What I want to speak on within few minutes.
Ìbápàdé.
Encounter.
Case study èèyàn méjì ni mo fẹ́ wò nínú Bible.
I want to us to look into case study of two people in the Bible, Moses and Jacob.
Mósè àti Jacob. Ẹnì kẹta ní obìnrin opó Náínì.
And the third person is that widow of Nain.
Sáàmà ó lè jẹ́ ẹni ìlérí Ọlọ́run tàbí ẹni tí Ọlọ́run rán wá sáyé láti wá ṣe ohunkóhun. Bí ò bá tí ì bá ní ìbápàdé, ò lè dá tọ́lọ́run fún ẹ.
My mothers and my fathers, you might be a promised child of the Lord. And you might have a purpose of this earth. If you don't have encounter with the Lord, you can't fulfill whatever you are here to do on earth.
Jacob.
Jacob.
Ẹni tí ọ̀run yàn láti inú.
The one that the heavens elects right from the womb,
Tó dé sínú ayé tó gba ire bàbá ẹ̀.
that came into the world and received blessings from his father.
Tí a sì sọ fún ẹ̀gbẹ́ ẹ̀ pé ire ti tán.
And we told the brother that are no more blessings.
Síbẹ̀ Jákọ́bù ní àyànmọ́ ẹ̀ bọ̀bọ̀.
Yet, Jacob could not fulfill his destiny on time.
Jákọ́bù ní ìpàdé tó tà sí ilé ìgbèkùn.
Jacob had an encounter that sold him into a slavery land.
Nínú ìrìn àjò ìmú àyànmọ́ṣẹ́.
In the journey of fulfillment of destiny,
Nítorí pé ní gbogbo ìrìn àjò Jákọ́bù, ọmọ tí wọ́n kẹ́ ni, ọmọ abẹ́lé ni.
throughout Jacob's life journey, he is a pampered child.
Nígbà tí ẹni tí a sọ pé kò ní jẹ́ yẹn gan jẹ́ alákìkanjú ènìyàn.
The person that was told that we amount to nothing became a valiant person.
Bíbélì pé já Ísọ̀ ní ọlọ́gbọ́n ọdẹ.
The Bible says that Esau is a wise hunter.
Síbẹ̀ ó ta fún pé Jákọ́bù ní pé ọmọ ọ̀bọ̀rọ̀ abẹ́lé ló wà.
Yet, Jacob is a pampered child, always with the mother.
Nípa báyìí ó pa àyànmọ́ ẹ̀ lára.
Through this, his destiny was harmed or injured.
Ní sísí ta ó sì Jákọ́bù sílẹ̀.
As soon as Jacob was exposed, released, he fell into the hands of a dupe,
Ọwọ́ oníjìbìtì tó kó sí. Ọwọ́ àfògosòfò.
the waster of glory, the hand of a cheat, the hand of one that tortures,
Ọwọ́ arẹnijẹ. Ọwọ́ apẹnilójú. Ọwọ́ àfikún ìnira ẹni.
the one that adds to one's pains.
Ọwọ́ ẹni Jákọ́bù kó sí.
Jacob fell into the hands of such a person.
A pè ní Lábánì ìbátan màmá ẹ̀.
It's called Laban, the relation of his mother.
Níbí ni Jákọ́bù ti wà lọ́dọ̀ ẹ̀.
This is how Jacob stayed with him.
Ó ń ṣiṣẹ́ lọ.
He was working.
Nígbà tí ọjọ́ tó yé pé ó mà yẹ kó marry.
When he now got the awareness that he ought to marry.
Bí Jákọ́bù bá tiẹ̀ ṣàṣìṣe gẹ́gẹ́ bí ìdílé màmá ẹ̀ ṣe kó yẹ kó wọ́n correct ẹ̀.
If Jacob made a mistake, I'm supposed to correct it.
Ó lọ bẹ́ẹ̀ tí máa ṣe pé àìsàn mo ti rẹ́nìkan tí mo fẹ́ fẹ́ oníta lẹ́ni náà ó ní nǹkan nínú mà ó ní kò lè kí ló fẹ́.
He went to
Torí Lábánì ti mọ̀ pé owó ọ̀yà rẹ̀ ń bẹ lọ́wọ́.
the master that I've seen somebody that I want to marry. Who is the person? He told him. He said that is not a big problem. He knew quite all right that his hand is in control of him.
Ṣùgbọ́n nígbà tí òye torí pé kò dé tarí ẹ̀ka tí ó jẹ̀jà dé ta náà nìyẹn.
Because he wasn't wise, he was not exposed. That was the first time that he was released to go out.
Ọmọ ọmọ mi ni tó láti màmá ẹ̀ bá jọ lọ ní ògbé báàgì kan màmá ẹ̀ ó máa lọ wájú ọkùnrin láì sóbìnrin.
His mother's child, each time he's going with the mother, he is the one that will carry the bag. The mother will be going and he will become a man, not a woman.
Kò dá jáde rí tó bá fẹ́ lọ ra nǹkan màmá ẹ̀ ó tẹ̀lé lọ bí ó ti fẹ́ ra bisikíìtì.
He doesn't go out alone. If he wants to go out, the mother will follow him, even when to work buy biscuits.
Ṣùgbọ́n ẹ̀ka tí ó ṣe jáde náà nìyẹn.
That was just the only time he went out alone.
Ìjáde ẹ̀ ìjáde rẹ̀ ti late.
The going out time was late because it took time for him.
Tó pẹ́ kó tó jáde. Bí o bá ṣe àyẹ̀wò Ọlọ́run lórí ẹ̀, ọmọ gẹ̀dẹ̀ náà sọ́tàn díẹ̀ ló kù.
If not the destiny of God upon him, he would have missed it.
Báyìí ní Jacob sọ fún Lábánì.
That is how Jacob told Laban that Rachel,
Èmi rí Rákẹ́lì. Òun ní kò ní sọ̀rọ̀ kí ló fẹ́ san.
he said there is no problem. What are you going to pay for it?
Jacob ní wẹ́ ẹ fún mi ẹ jẹ́ kí n ṣe ẹ jẹ́ kí n sìn fún ọdún 7 kẹ́ fún mi.
Jacob said that I want to serve you for 7 years and you give her to me.
Lábánì Lábánì rí pé eléyìí gan o odidi ọdún 7 nígbà tí iṣẹ́ oṣù 2 san owó orí ìyàwó.
And Laban said that, Laban now said that this one is a fool for a whole 7 years when 2 months is enough to pay the dowry.
Ó ní kò sí láburú máa sìn lọ.
He said there is no problem, continue serving.
Lábánì mọ̀ bí tí ó ti dóde.
Laban knew how he's going to corner him.
Mo pa á ní àṣẹ.
I command
Ẹni tó ń wo bí tó kù sí láti dúró de ọmọ ẹ̀.
the one that is looking at where your challenges in order to catch up with you, the fire of God will deliver you from him.
Iná Ọlọ́run yóò gbà ọ́ lọ́wọ́ ẹ̀. Nígbà tí ọjọ́ ìsìn pé
When he served completely,
tí wọ́n mú ìyàwó wọlé.
and they were about to release the wife, bring in the wife.
Alẹ́ ni wọ́n mú ìyàwó wá, wọ́n sì daṣọ bò lójú ni ọkọ ò sì ní súnmú lé.
The
Ọkọ yóò jáde síta kí ìyàwó tó wọlé, ọkọ ni yóò lọ padà bá ìyàwó nulẹ̀.
wife will be brought overnight and they have to cover the face, and the husband must not be in the house.
Ẹ má gbàgbé o.
It is after the wife has gotten to The house that the man will now come in.
Ẹ má gbàgbé o.
Don't forget,
Ní ilé bàbá ìyàwó ẹ̀ náà ni ó ti sin ọmọ ẹ̀ fọ́kọ.
is in the father-in-law's house that the wife will also be married to.
Jẹ́ kí n sọ̀rọ̀ ìyanu mi sí ọ. Èyí tẹ́ wà ní onílẹ̀ ìgbà yìí wọ́n fún mi sọ. Agbára tó tì ọ́ sí ìkà lónìí, ọ̀run yóò ṣèdájọ́ ẹ̀.
The power that is pushing you to the evil ones, heaven will judge such power today.
Jagunlabi lẹ́yìn tó ti kọ́ ní ìyàwó tó tí ó gbọ́ ìyàwó ẹ̀, ó rí pé ah.
After he has met up with the wife and he now wants to see the wife, he now realized that this is not, this is fake.
Pàǹdà lélẹ́yìí. Pàǹdà lélẹ́yìí. Eléyìí sọ̀rọ̀ jìnnà.
This is fake, not the original one.
Nígbà tí ó jáde sóní jìbìtì ọkùnrin.
When he will now come out to the deceitful man, he said, "Don't be annoyed.
Ó wí pé má bínú. Tó o bá máa fẹ́ yẹn, tó o gbàgbé agreement.
If you want to marry that one, I believe you've not forgotten our agreement.
Mo lè fi fún ọ bọ̀.
I can still give you the one you want.
Má gbàgbé tó sọ.
Don't forget what you have said.
Tó bá tó lè ṣe bó o ṣe ṣe.
If you can repeat the same thing another 7 years,
Ọdún 7 ni. Ẹni tó fà léèbù ẹ tó fi mú ẹ lẹ́rú.
The one that is going to enslave you, fire will deliver you from such hands today.
Iná yóò jẹ ẹgbẹ́ lọ́wọ́ ẹ lónìí. Ó tún tara bọ̀.
He now entered into another agreement.
Ní ojú ọ̀nà ìrìn àjò.
In the journey
Kí Jákọ́bù tó kó lé Lábánì.
Before Jacob left Laban's house,
Apá àyànmọ́ Jákọ́bù lára.
the destiny was injured.
Lábánì sọ Jákọ́bù di aláya púpọ̀.
Then Laban made Jacob to be a polygamist.
Ó fẹ́ ìkíní, ó fẹ́ ìkejì, ó fẹ́ ìkẹta, ó fẹ́ ìkẹrin.
He married the first, the second, the third, and the fourth.
Ó wá padà lọ sí ilẹ̀ rẹ̀, ó kò nílẹ̀ gbèkọ̀.
And when he was now going back to his own land, leaving that land of slavery,
Ṣùgbọ́n ẹni tí wọ́n tẹ̀ lọ́dà fún tó fi jáde kó lé ẹni yẹn ti digi ńlá, ó ti dàrẹ̀ báyìí, ó ti dọ̀rẹ̀ gẹ̀jígẹ̀.
The person through which he left his land, the person has already been established, is now fully established.
Ẹni tí wọ́n tẹ̀ lọ́dà fún kó tó kó lé.
The person that That he was incarcerated for, that made him to leave the house.
Incarcerated. Ó ti dọ̀rẹ̀ gẹ̀jígẹ̀.
That person has been fully established.
Ọmọ àyànmọ́ ń bọ̀ lé.
The destiny child was coming up
Bí ẹni tó rẹ̀ rú.
like somebody that is full of load of problems.
Ní kété tó gbòòrùn ìbápàdé Ísọ̀.
In as much as he smelled having contact with Esau,
Irú ẹsẹ̀ tí mo gbọ́ tó pọ̀ yìí.
he said, "The sound that I'm hearing,
Àwọn ariwo tí mo gbọ́ tó pọ̀ tí mo fẹ́ pàdé yìí.
the noise of the people, someone that is coming that I want to meet up with, this is not an ordinary person.
Eléyìí ṣe yàn lásán mọ́. Tó bá jẹ́ ẹ̀gbọ́n mi ni.
If truly is my brother, it's no longer an ordinary person."
Ó ti kú òní èèyàn lásán. Jákọ́bù ó wo gbogbo àwọn ìyàwó ẹ̀.
Jacob now looked round all his wives and children.
Àti àwọn ọmọ ẹ̀. Bíbélì pé ó rán wọn lọ síwájú.
The Bible said he sent them forth.
Ó wá takú pé ìrè ọ̀sẹ̀ o.
He now said that the blessing are not been fulfilled.
Jákọ́bù takú, Genesis 32.
Genesis 32,
Verse 22 to 30.
22.
Ibi ló ti takú.
This is where he insisted and started praying.
Ibi ló ti pray. Ibẹ̀ ló ti ní ọkùnrin àgbà mi ti yọ sí.
And that is how a strange man, he encountered a strange man, the unseen person.
Ẹni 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 ẹ̀rí. Ibẹ̀ ló ti yọ sí.
That is how the person appeared to him.
Jákọ́bù máa ó bẹ̀rẹ̀ ìjàkadì.
Jacob was the man. He now wrestled.
Ìbápàdé láti yí àyànmọ́ padà.
Encounter to change
Nígbà tó dojú ẹ̀kọ́ rẹ lójú ìjàkọ̀ rẹ nínú àdúrà.
He wasn't weak.
Ẹ̀yin àwọn ọmọ Ọlọ́run lónìí ló máa ń rẹ̀ nínú àdúrà.
He was
Àwọn ni wọ́n máa ń wá sọ̀rọ̀ bíi mẹ́ta out of 70 days vigil.
Jacob was not weak. He continued to wrestle because of destiny.
Ìbáyọ̀
And it's children of God today that will become weak when it comes to prayer. That the one that will be choosing the vigil that they will attend.
Àwọn ọmọ Ọlọ́run ni wọ́n ráyè àdúrà mọ́.
It is children of God these days that doesn't have time for prayer.
Àwọn àyànfẹ́ ò ráyè àdúrà mọ́.
Beloved, these days doesn't have time for prayer.
Nínú àdúrà.
In prayer, he had encounter.
Wọ́n ní ìbápàdé. Áńgẹ́lì lọ gbé.
The angel of the Lord said, "Let me go.
Jẹ́ kí n lọ. Lọ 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 bọ ibo.
Go where?
Ọ̀ lọ́bì kankan.
You going nowhere.
A pè mí lẹ́ni àyànmọ́.
I'm called Destiny child and I was blessed.
A súre fún mi. Ayé mi ò gbé ìrẹ́ jáde.
And yet my life has not remained And you say you want to go.
Mo wá lọ fẹ́ lọ. Ó lọ.
You are going nowhere except you bless me.
Ó bá gbogbo. Bíbélì pé áńgẹ́lì Olúwa bẹ̀rẹ̀ pé kí lórúkọ rẹ?
And the angel of the Lord asked, "What is your name?"
Ó ní Jacob ni.
And he said, "Jacob."
Ooo.
And the angel said, "Oh, your name has been injured.
Orúkọ ẹ ti farapa. Ó ní àyànmọ́ ọ̀run.
Truly you have destiny from heaven.
Àmọ́ ó ti gba yàrá àkà kọjá.
But you have passed through the hands of the evil one.
Ilé ẹ̀ka tó gbà kọjá tó ti tí àyànmọ́ ti farapa.
That house where you have passed through and your destiny is injured, fire destroy it.
Iná ńlá ẹ̀rọ lọ. Ìbápàdé yí ayé ẹ̀ padà.
Encounter change your life.
Kí ni kí n tún ní ti Mósè?
What will I say concerning Moses?
Exodus chapter 3 from verse 1 to 6.
The book of Exodus, chapter 3, 1 to 6.
Mósè.
Moses,
Ẹni tí a bí pẹ̀lú àyànmọ́.
the one that was given back to full of destiny.
Bíbélì pé Bíbélì Léfì kan sì bí Léfì kan.
And the Bible says a Levite gave married a Levite and gave back to Moses.
Ó fẹ́ Léfì kan. Ó sì bí Mósè. Ní Exodus chapter 2.
In the book of Exodus, chapter 2, Moses,
Mósè ẹni tí Ọlọ́run fẹ́ lò fún ìtúsílẹ̀ ìgbèkùn àwọn ọmọ Ísírẹ́lì.
the one that the Lord wants to use to deliver the Israelites.
Ṣùgbọ́n circumstances ò gbà.
But àwọn tó yíká does not allow.
Ẹ gbọ́dọ̀ ṣènáwó kó má ẹ gbọ́dọ̀ bí ọkùnrin ó ti wàá lù náà ní ìsìn pé o ò gbọ́dọ̀ jáde láì faṣọ dìmú ìyẹn nìkan kọ́ ò gbọ́dọ̀ bọ̀yàn lọ́wọ́.
That
Èkejì iṣẹ́ ìsìn chọ́ọ̀chì ò gbọ́dọ̀ pọ̀ èrò ò gbọ́dọ̀ pọ̀ ńbẹ̀ bíi ti ayé ìgbà náà.
the circumstances that surround Moses then was that no male child should survive.
Bíbélì pé nígbà tí ìyá
As we have it today, no going of the church, the don't shape people and so on.
Bíbélì pé nígbà tí ìyá ẹ̀ ò lè pa mọ́mọ́
The Bible says that when the mother could no longer keep him, he now took him to the river bank.
ó gbé lọ sí etí odò. Mósè ẹni tí ìyá ẹ̀ bí tí ò lè sọ lórúkọ, ẹni tí wọ́n bí tí ò lè sìnkú mọ́ ẹ̀, ẹni tí wọ́n bí tí ò lè faṣọ tó dáa wé, ẹni tí wọ́n bí tí ò lè sunlé tó kò lè sunlé tó dáa, ẹni tí ò fọjá gidi gbọ̀n.
And Moses, the one that the mother gave back to and couldn't give name, the one that was given back to and cannot be christened, the one that they gave back to and they could and couldn't sleep in the house, the one that was not even back with sandals, Moses,
Mósè ẹni tá a fi ìyà kọ́ láti ọjọ́ wìrìwìrì ẹ̀,
the one that was trained right from his youth, he was put by the riverside.
láti ọjọ́ kékeré ẹ̀, wọ́n lọ gbé sétí odò. Àmọ́ ní ọjọ́ kan ọmọ ọba ń lọ wẹ̀, ó gbóhùn tí ọmọ ké, ó gbójú òkè.
But one day, the daughter of the king was going to bath, and he heard the noise of a baby.
Ìkọ́jú àwọn ọmọ ẹgbẹ̀rún ní eléyìí
He said, "This is one of the Hebrews' child.
tó yẹ ká pa nítorí àwọn òní kọ́mọkùnrin ó yè nílẹ̀ Hébérù mọ́.
We have to kill him because we have forbid male child being surviving in Hebrew."
Létí odò ló ti gbé, ó wojú ẹ̀, ó wojú ẹ̀.
He took him from the riverside. He looked at his face.
Mósè ló máa jẹ́.
He said, "You will be called Moses.
Orúkọ omi ni wọ́n sọ ẹ́ torí mo mú ẹ jáde nínú omi.
I will give you the name of the water because I drew him out of water."
Mósè kì í sọ orúkọ Hébérù.
Moses is not the name of Hebrew.
Marine name.
It's a marine name. Orúkọ omi.
Ibi ni wàhálà wà.
This is where the problem lies.
Ó gbé Mósè lọlé
He took Moses home into the palace of his father
lọ sí ààfin bàbá ẹ̀. Gbogbo ẹ̀kọ́ 40 ọdún Mósè.
for
Ẹ̀kọ́ 40 ọdún Mósè.
all the teachings, that Moses had for 40 years.
Fún ọdún fún ọdún àkọ́kọ́ nílé Fáráò.
For the first year in Pharaoh's house, he learned like an Egyptian.
Ó kẹ́kọ̀ọ́ bí ará Íjíbítì. Ẹ má gbàgbé Hébérù.
Don't forget he's an Hebrew.
Ó dàgbà bí ará Íjíbítì.
He grew up like an Egyptian.
Ó ń ronú
He was thinking like an Hebrew.
bí ará Hébérù. Oyè.
Is it clear to you?
Ó kẹ́kọ̀ọ́ bí Íjíbítì.
He learned.
Ó dàgbà bí ará Íjíbítì.
He was taught like an Egyptian.
Ó ń ronú bí ará Hébérù.
He grew up like an Egyptian, but his thought is like that of Hebrew.
Nígbà tí Mósè pé eléyìí pọ̀ jù, Mósè sá kúrò torí pé orí pé ikú ń bọ̀.
When, when Moses could not bear it again, he saw death coming, he ran away.
Ọ agbára tó mú ọmọ ológo rẹ dàgbà ní ìlàkọjá tó le.
The power,
Agbára yẹn ṣubú wájú ẹ lónìí.
the power that is making you a glorious child to develop in a serious challenges, such power is destroyed today.
Olùfẹ́ má jẹ́ kí n tẹ̀ ẹ́.
Beloved, don't be deceived.
Ìyà tó ń dojú kọ àti tó bá pàdé lọ́kọ tó ń dojú kọ yìí kì í ṣẹ̀ṣẹ̀ kì í ṣe látọwọ́ òkùnkùn wá ìgbóguntì fún ẹ láti ní ìbápàdé tí ó fa ẹ̀yọ ni.
These challenges that you are facing in your husband's house is not because of your sin, neither is it from the enemies. It's just a challenge For you to have encounter for your glory.
Gbogbo ọmọ ológo ni yóò la yàrá ìdánwò kọjá.
All glorious children must pass through the room of challenge.
Mósè parí 40 ọdún ẹ̀.
Moses ended his 40 years and he ran into the bush
Ó sá sínú igbó. Ó ti mú ewu bọ̀, ó ti mú ewu bọ̀.
because he has started having gray hair.
Àwọn tó rẹ̀ lọ́wọ́ náà ni wọ́n tún padà bújọ́ kejì pé má pa mí bó ti pa ẹgbẹ̀rún àná o.
Those that helped, those that he helped, they are the ones that were against him and are telling him that don't kill me as you kill.
Má pa mí bó ti pa Íjíbítì àná. Má jẹ́ òye ẹ lẹ́nu, kò sí ìrètí pípẹ́ nínú ènìyàn, kò sí tẹ́nìyàn lè ṣe fún ẹ, ìbílẹ̀ nìyẹn ò fi sọ owó ènìyàn owó àṣedànù ni.
Please don't be surprised. There is no complete perfection in any human being. Whatever help you render for human being, they will reward you.
Àwọn tó jìyà lé lórí tó jìyà nítorí àti rẹ̀ lọ́wọ́ ǹjẹ́ lọ́wọ́ kó tó padà fi bó owó dọ̀la wọn ní gbogbo bó ṣẹ̀ṣẹ̀ ẹgbẹ́ ẹ̀ nílé lórí.
Those people that you suffered and you tried even to help, they are the one that will abuse you tomorrow. That look at him, he doesn't have a house of his own.
Mósè gba àyànmọ́ ẹ̀. Ó gba àyànmọ́ ẹ̀.
Moses now got his destiny
Ó tẹ̀síwájú nínú Mídíánì.
and he now progressed in the bush of Midian.
Ó ń ṣọ́ agbo ẹran àná ẹ̀.
He was now taking care of the sheep of his in-law.
Mósè rìn kọjá ní aginjù.
Moses was going through the wilderness
Lẹ́yìn tó ti pé ọmọ 80 ọdún.
after 40 years, 80,
80 ọdún. Lẹ́yìn tó ti pé ọmọ 80 ọdún.
80 years.
Mósè rìn lọ.
Moses was going.
Kíyèsí.
Behold, in the day of encounter, Moses saw a bush burning.
Lọ́jọ́ ìbápàdé. Mósè rí iná tó jó. Iná tó ìgbẹ́ ìgbẹ́ òru.
Bush was burning, but what was consumed.
Mósè ní kí leléyìí?
Moses said, "What is this?"
Mósè ò mọ̀ pé àwòrán ayé mi Ọlọ́run fi hàn.
Moses didn't know that the Lord was showing him the revelation of his life.
Ìwọ ni ọmọ ológo náà ní yàrá ìṣòro.
You are the glorious child in the room of trouble.
Ìwọ ni olùgbàlà Hébérù ní yàrá ìdààmú.
You are the deliverer of Hebrew in the room of trouble.
Ìwọ lẹni náà náà bí akọni jáde kó lóko ẹrú ṣùgbọ́n tó ọ̀tá pọ́n lójú.
You are the one that was sent to deliver people from slavery, but yet you are being tortured.
Má jẹ́ ó yà ẹ́ lẹ́nu, olùfẹ́.
Don't be surprised, beloved,
Pé àwọn tó ṣèlérí fún ẹ lákòókò tó ẹ kámú lè rí sẹ́yìn pandemic dé òǹkàlùkù káwé ẹ̀ bàpọ̀.
that those people that promised you, the time for them to fulfill their promise is when pandemic now arrives. Now their hands were folded.
Torí iná jó ìgbẹ́ ìgbẹ́ òru.
Because the bush was burning and totally consumed.
Mo pa á ní àṣẹ.
I command the power that wants
Agbára tó fẹ́ yí ìran ọ̀run rẹ̀. Kí ló sì dájọ́ ẹ̀? Ibi ló ti rẹ̀.
This is where you will pray.
Olùfẹ́ mi fẹ́ kó gbàdúrà.
Beloved, I want you to pray.
Bí nìkan wà.
This is where the problem lies.
Ẹni lẹ́nu ẹ̀ka.
I want you to shout.
Ẹ̀yin agbára tẹ̀ ń da ìran mi ọ̀run mi lẹ́nu.
You power that is troubling my vision, heavenly vision.
Agbára tó ń da ìran ọ̀run mi lẹ́nu.
The power that is troubling my heavenly vision.
Iná parí ẹ̀.
Fire destroy it.
Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀.
Fire.
Yes. Olúwa.
Amen.
Ẹ jókòó.
Be seated.
Ibi ni wàhálà wà.
This is where the problem lies.
Mósè gbọ́ ọ̀rọ̀ náà
Moses had that in the room of encounter.
ní yàrá ìbápàdé. Ọjọ́ yẹn ni Mósè bẹ̀rẹ̀ sí àti sílẹ̀.
That is the day that Moses started being delivered.
Torí Mósè ò tètè mọ̀ pé ìṣòro ni.
He didn't know that it was problem.
Gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá.
According to the customs of Yoruba land,
Ẹ bá má rí ìtàn tuntun gbọ́dọ̀ àná ẹ̀ bàbá ńlá orí burúkú ni.
whosoever that got married and still living with his in-law, it's a great in-law.
Wọ́n ní má worry, má worry, ẹja lẹja ń jẹ sẹ́ra mo fẹ́ ṣe managing director lé iṣẹ́ mi nígbà tó gbọ́ mi náà lọ́fẹ́.
And they are telling you, don't worry, don't worry. Fish do eat fish in order to be wealthy.
Yàrá amúnisìn ló wà.
Yeah, I will make you the head of my place. You are being under slavery.
Yàrá amúnisìn ni.
You are being under slavery.
Gbogbo oore tí wọ́n ṣe ọ́ gbé mọ́tò lé ọlọ́tòrí ọmọ wọn ni kì í ṣe torí jẹ.
All those good things they are doing for you, they give you a car. It's not because of you, it's because of their own daughter.
Wọ́n ń ta ẹni.
They are deceiving you, they are just deceiving you.
Wọ́n ń ta ẹni. Mósè ń sìn lọ́dọ̀ àná ẹ̀.
Moses was serving under his in-law.
Báyọ̀ lọ́wọ́ pé Mósè bímọ méjì.
Maybe you don't know Moses had two children.
Kò láṣẹ lórí àwọn ọmọ ẹ̀.
He doesn't have control over his children.
Torí tó bá ti jí làárọ̀,
Because when he wakes up in the morning, he's going to the bush
inú igbó ni lọ. Ó dàgbọ́ 8 alẹ́ ó tó dé.
until 8 p.m.
Ọjọ́ mi kò ní tètè dé bọ̀rọ̀.
Sometimes he wouldn't even come on time.
Mósè ní ìyàwó ẹ̀ kò lè sọkọ fún.
Moses is married, but he can't even, he doesn't have control over the wife.
Òní pawó tí a fi bọ́ gbogbo lé.
Because he's the one that is making money.
Àtẹ̀yí tí àtẹ̀yí tí ìsàwọn ọmọ ẹ̀.
That is feed the whole house. Even the ones that are not his, even his own children.
Irinṣẹ́ ni Mósè lé Jẹ́tírò.
He's just an instrument of work in Jethro's house.
Irinṣẹ́ mi.
Instrument of work.
Bọ̀dú ní ọjọ́ tí ọ̀run kọ sí.
But the very day that heaven
Ní ọjọ́ ìbápàdé tó le.
and the day of great
Ní ọjọ́ tí ọ̀run bá yé ìpàdé tí Mósè náà bá ọ̀run pàdé.
The day that heaven met up with the life of Moses and Moses also had an encounter with the heavens.
Méjì ni.
It's two ways.
Ǹjẹ́ ló mọ̀ pé o lè bá wòlíì pàdé kó má bá Ọlọ́run wòlíì pàdé?
Do you know that you can meet up, you can have encounter with a prophet and you will not have encounter with God of the prophet?
Ǹjẹ́ lẹ́mọ̀ pé tó ti kọ́kọ́ yín lọ láti ẹjọ́ ni pé èmi lẹ̀ ń wọ̀ ẹ̀ wọ Ọlọ́run.
Don't you know that what does not bring your solution is all these days is that you are looking at
Tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á ní kí ni wòlíì wí, wọ́n ní kí wọ́n ní kí Ọlọ́run wí.
If anything happens, they will ask, "What does the prophet say?" Not what God says.
Wọ́n á ní kí ni wòlíì sọ.
They will say, "What does the prophet say?"
Wọ́n á ní bẹ́ẹ̀ pé kí lọ́lọ́run wí.
Not what God says.
Ǹjẹ́ lọ́wọ́ yẹn lè máa rí church, ó lè máa lọ church láti ẹjọ́ kó má rí Ọlọ́run, kó máa rí pásítọ̀.
Do you know that you can be going to church? It's not God but the pastor.
Ìjẹ́ lọ́wọ́ pé yẹn lè ṣe. Èyí lè padà sọ pásítọ̀ lọ́lọ́run rẹ̀.
Do you know that you can later turn the pastor
Tí ò ní rí Ọlọ́run tó pe pásítọ̀ fún ẹ.
That you will not even see the God that
Àní bàbá ńlá ṣiṣẹ́ ní olùfẹ́.
That is a great mistake.
Nígbà tó bá rí ènìyàn tó bá rí Ọlọ́run tó wà lónìí.
When you begin to see man and not God that is in the man.
Bí nǹkan wà ìbápadì lẹ̀ ní.
This is where the problem lies.
Nǹkan òfin lọ.
You lack encounter. That is why things are not working.
Ọyìn tí wọ́n yàrá iyèméjì.
You, two of you, most of you are in the room of doubt.
Kí pásítọ̀ sọ ẹgbẹ̀rún ọ̀rọ̀ kò ní sí kankan jẹ́ tọ́lọ́run bá sọ̀rọ̀ lókùn sẹ́.
No matter the words that is being spoken by the pastor, nothing will happen until the day that God speaks.
Kí ló dé tẹ̀ fi pàdé Ọlọ́run?
Why don't you have encounter with the Lord?
Tẹ̀ fi pàdé Olúfẹ́?
Why is it Olufemi?
Èyí tí wọ́n lórí ìtàkùn àgbáyé, kí ló dé tẹ̀ fi pàdé àwọn wòlíì yìí tẹ̀ fi pàdé Ọlọ́run wòlíì?
Those of you that are connected with us in the internet, why is it that you are having encounter with your prophet and not the God of that prophet?
Jẹ́tò ni Mósè pàdé, ó fún níyàwó àtọmọ, but Mósè ò dá Ọlọ́run pàdé. Ọjọ́ tí Mósè bá Ọlọ́run pàdé ló padà ní àyànmọ́.
Moses met with Jethro, not God. It is the very that Jethro gave him wife and children. But the very day that Jethro met up with God, that is when he now
Ìbápàdé ènìyàn sí ènìyàn, ìjákulẹ̀ ní ìbápàdé Ọlọ́run lórí ọ̀la.
Encounter with man to man is a disappointment.
Pásítọ̀ kan wá bá mi lórí òkè.
A pastor came to me on the mountain.
A jọ ń sọ̀rọ̀.
We were talking.
Olúwa fi ìran kan hàn mí. Mo á jíṣẹ́ ìran yẹn fún un.
God showed a vision to me and I was telling him the vision.
Ó fẹ́ yí, mo ní irọ́, mo ní tó lọ́wọ́ sọ yé mi irọ́ ni.
He wanted to change it. I told him what God said is clear to me.
Mo ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Don't change it.
Ah, ó gbọ́n, mo ní kí ló dé?
He shook. I said, "What?"
Ọlọ́run kan mọ̀ pé yàrá òkùnkùn ló ń lò wọ́n àgbẹ̀gbẹ̀. Wọ́n àparí ọ̀rọ̀ tó mọ́ ní ọmọ lọ oníkì Ọlọ́run lò sí so.
After we finished our discussion, I asked him to go. He said he will wait and he will have.
Àṣà kí ló ń ṣe yín?
Please, what is wrong with you?
Kí ló dé tẹ́ ẹ sọ àwọn wòlíì yín dọ̀lọ́?
Why is it that you turn your prophets to God?
Ẹ rí ibi tí orílẹ̀-èdè kan wòlíì kan lẹ́gbẹ̀rẹ́ àrí àwọn wòlíì kan tẹ́ kú sínú ìṣòro pandemic.
Don't you see how the whole nation is?
Ẹni máa kú, ẹni máa kú, máa kú.
Prophets are dying because of pandemic.
Ẹni máa kú máa kú, ẹni máa kú máa kú.
Whosoever will die will die, and those that will be alive
Yóò kú àwọn tó bá rí Ọlọ́run wọn tí ò rí wòlíì wọn.
And it will remain. Those people that do see their God and not prophets will be left.
Àwọn tó bá gbé wòlíì wọn nìkan ni wọ́n ní wọ́n ń lọ níyà.
Those people that is their prophet that they depend upon, they are going. Because even the prophet cannot deliver himself.
Kí ló dé tẹ̀ tàn án yín?
Why are you deceiving yourself?
Bí orí bí orí bí orí bí orí lórí social media, irọ́ ní gbogbo ẹ̀.
All your speaking in tongues on the social media is a lie.
Kí ló dé tẹ̀ lórí òkè tẹ̀ rí Ọlọ́run tó ní orí òkè?
Why are you chasing mountains without God that owns the mountain?
Orúkọ orí òkè kò so mọ́ ìgbàlà.
The name of the mountain is It doesn't has to do with your deliverance.
Kò sì so mọ́ ìràpadà. Nítòótọ́ ní Bíbélì pé nínú ìwé Ọbadáyà orí 1 ẹsẹ̀ 17, ní orí òkè Síónì ní ìgbàlà yóò wà. Àwọn ọmọ Jákọ́bù yóò ní ìní wọn. Ibẹ̀ yà máa bá fún mi. Àwọn ẹni ìràpadà Olúwa pé ó ti tó padà wá ìgbàlà.
Why is it that Bible says Why is it that people are now depending on the mountains and not God?
Àwọn tí a dúró ìràpadà látọ̀dọ̀ bàbá bàbá wọn. Gbogbo ayé ló ti fara pa.
The whole world is injured.
Bíbélì pé gbogbo èèyàn ló ti ṣẹ̀.
The Bible says all have sinned and short of the glory of God.
Ẹ̀rí tí ayé dà.
Don't you see what the world has turned to?
Ìgbàgbọ́ ò ṣiṣẹ́ mọ́.
Faith is no longer working because it's fake Faith that we are carrying.
Torí òkú ìgbàgbọ́ la gbé lọ́wọ́. Ìgbàgbọ́ tá a ní sínú ènìyàn tá a ní sínú Ọlọ́run.
The faith that we have in human being and not God.
Ìbápàdé.
Encounter.
Ó abájọ.
No wonder.
Ọjọ́ tí obìnrin opó Náínì bá Ọlọ́run pàdé pẹ̀lú òkú mọ́.
The very day that that widow of Nain met up with the Lord with a dead child.
Yóò bá sí ti Jésù, ìbá yá àgàgbé àga alálàgà ẹ̀ kì í ṣàgàrọ̀.
If not for Christ, he would have been barren for life.
Nínú ìwé Lúùkù.
In the book of Luke,
Verse 22 to 30, ibi tó ti lọ lọ́wọ́ tó ti bọ̀.
22 to 30,
Àwọn afiniṣẹ́jẹ̀gbẹ́ náà wọ́n máa ń bọ̀ lẹ́yìn.
When he was going, the murderers, they were coming behind him.
Wọ́n lu òkú ọmọ ẹ̀ tẹ́lẹ̀, àwọn ìka wọ́n ní kó ká lọ bójú ọmọ ẹ̀ láì ṣe bójú ọkọ ẹ̀.
They carried the death of the child. They asked him to come to the graveyard.
Ẹ má gbàgbé o, opó ni o,
Don't forget, he's a widow.
kò lọ́kọ mọ́ o, ọmọ kan ṣoṣo tó ní náà tó kú.
No husband. The only child also died.
Ó níjọ́ yẹ̀yẹ́ àánú yóò kàn sí ọ.
The mercy will step in.
Ní ọjọ́ táyé bẹ́ẹ̀ fi ọ̀sẹ̀ lẹ́yà, mo ní àánú yóò fọ́.
The day the Lord want to mock you, heaven will speak, mercy will step in.
Ibi tó tún sunkún la pẹ̀lú àìní ìrètí wá
While he was crying, crying with hopeless situation and the garment of shame on him with tears.
àti aṣọ ẹ̀gàn lọ́rùn pẹ̀lú omijé ìrora. Bíbélì wípé
The Bible says he had encounter with Jesus.
wọ́n bá Jésù pàdé. Nígbà tó rí Jésù, Jésù wò ó, kí ló ń ṣẹlẹ̀?
When he saw Jesus, Jesus looked at him. What is happening?
Jésù tó ti yé, ó ti yé Jésù.
Everything is clear, was clear to Jesus.
Tó Jésù náà mọ̀. John chapter 2 verse 24 and 25.
Jesus knew.
Bíbélì pé Jésù náà wẹ̀yìn, ó ní kò sì gbàlá ní wọn, kò sì gbà kẹ́nikẹ́ni ó jẹ́rìí ìyàn fún.
In the book of John 2, Jesus knew human beings. He doesn't really rely on them. He doesn't allow anyone to tell him what human beings is.
Bí Jésù ṣe rí ó ti yé, ó ti yé Jésù.
It's clear to Jesus.
Jésù pé arábìnrin má sunkún mọ́.
And Jesus said, "Woman, stop crying."
Jésù nìkan ló lè rẹ̀ lẹ́kún.
It's only Jesus that can clean up your tears, not prophets.
Wòlíì ò lè rẹ̀, wòlíì ò lè rẹ̀ ọ́ lẹ́kún. Mo dá sí ọ̀rọ̀ ìdílé kan lóòjọ́ Sátọ̀dé lórí òkè. Wọ́n wá bá mi láti ní ìjọ mi.
I intervened in the matter of a family on the mountain.
Arábìnrin yẹn sọ kíní kan tó mú mi lọ́kàn.
And the woman said something that really touched me.
Mo ní wòlíì chọ́ọ̀chì yìí nǹkan, mo dákọ̀ ẹ̀, ó ní à ó náà lọ ọbẹ̀ máa mo ní kí ló dé? Ó ní ọ̀sẹ̀ kíní kan tó lò mo ní kí ló ṣe? Ó ní wọ́n ní àwọn pray fún pé wọ́n fẹ́ lo omi kan fún un. Ó ní àwọn gbé omi, ó ní wọ́n gbé 10 litre omi wá sí sọ, wọ́n á bá omi bí sẹ́ torí báńkì lọ́ máa ń bí. Ó ní 10,000 lówó ẹ̀ torí Ìkirè mo ti lọ bọ́ ọpọ́n. Mo ní ẹ́
I asked her about a certain prophet.
ó ní wọ́n dúró tí wọ́n fi gbà ní.
She said she wasn't going to that church again. I said, "Why?" She said he wanted to pray for me to do something. He said he now brought a water. He said this water is 10,000 that he will pay for it because I collected it from the mountain.
Ó lọ sọ pé ẹni tó gbowó omi lọ́wọ́ mi mi ò lè rí gbàlà mẹ́.
He said the person that collected money for water from me, I can never be delivered from that person.
Tó bá ta omi 10,000, Ọlọ́run ló mọ iye mílíọ̀nù tó ta ìgbàlà.
If water should be sold for 10,000 worth of salvation.
Ó ní báyìí ló ń kó ọmọ yìí.
He said that was the reason why she left the place.
Arábìnrin yẹn pàdé Jésù.
And that woman met up with Jesus, the one that was going about doing good, the one that can clean your tears.
Akiri sọ̀rọ̀ ẹni tó lè nu omijé nu kú. Ìjẹ́ ló ń pẹ́ wòlíì ní sọpọ́dọ̀la, Jésù sọpọ́dọ̀la.
It's prophet that will postpone, not Jesus.
Wòlíì ní sọ pé ẹ̀fún láyé ẹjọ́ lọ gbàdúrà tó bá bàjẹ́ ẹ Jésù ní sọ bẹ́ẹ̀.
It's prophet that will say, "Give me time to go and pray," not Jesus.
Jẹ́ ló mọ̀ pé pásítọ̀ mi sọ fún mi pé ẹ má bẹ̀rù ẹ fún mi ní táìmù dẹ̀. Jésù ní sọ bẹ́ẹ̀. Ìjọ wa pàdé ẹ ọjọ́ yẹn ní expiring date tó.
Pastor is the one that will tell you that fear not, but just give me a little time. But not Jesus. The very day you meet up with Jesus,
Ọjọ́ tí arábìnrin yẹn pàdé Jésù.
the very day that that woman met up with Jesus, Jesus said, "Stop crying."
Jésù wípé má sunkún mọ́. Táwọn tí wọ́n jọ ń bọ̀ òbí fún un.
What the people that were coming along with you didn't tell you.
Oore táwọn tí wọ́n jọ ń bọ̀ tún ṣe ń gbé ṣe ni wọ́n gbé ṣe ni wọ́n gbé ìgò sójú ẹ̀ pé máa sunkún sí, máa sunkún sí. Ọ gbogbo ẹ̀ tó ń bọ́ mi rìn ìṣòro ẹ̀.
Those people that are coming in your problem, covenant will deliver you from such people today.
Májẹ̀mú yóò gbé ẹ lọ́wọ́ ẹ lónìí. Jésù pé ẹ gbé pósí yẹn sílẹ̀.
Jesus said, "Drop the coffin."
Wọ́n gbé pósí lẹ̀.
They dropped the coffin.
Ó olùgbàlà mi ọ̀wọ́n.
The deliverer.
My darling brother, my darling deliverer.
My olùgbàlà mi ọ̀wọ́n.
Ó gbé sílẹ̀.
Asked him to drop the coffin.
Bíbélì pé ó fọwọ́ tọ́ àga pósí.
The Bible says, and that they not touch the of the corpse.
Pé mi ò mọ orúkọ tí ó sọ ẹ́.
That I don't know your name, but the world is calling you a corpse.
Bẹ́ẹ̀ tí òkú ní ayé ń pè ẹ́. Èmi wípé Ọmọkùnrin, jáde wá.
But I said, young man,
Mo pa á ní àṣẹ.
I command wherever you are being covered and you that you think you are abroad,
Ibi tí wọ́n bò ẹ́ mọ́ bí òkú. Tó o wà nílé òkèèrè. Bóyá agboolé yín ni ó bò ẹ́ mọ́.
maybe you are being enclosed in your village, or maybe your village or your
Bóyá oko yín ni ó bò ẹ́ mọ́. Bóyá family compound yín ni ó bò ẹ́ mọ́.
or maybe in your family Wherever you are being covered,
Ibi tí wọ́n bò ẹ́ mọ́ bí òkú. Tó ṣe pé bẹ́ẹ̀ bá padà bẹ́ẹ̀ lè dá nǹkan ṣe.
you don't go back there.
Iná yóò wú ẹ jáde lọ.
Fire will throw you out today in Jesus' name.
Báyìí ni arákùnrin náà jáde wá.
That is how the dead.
Bíbélì pé
The Bible says that Jesus held his hand and handed him over to his mother.
Jésù gbà ní ọwọ́ mú. Ó sì fà lé ìyá ẹ̀ lọ́wọ́. Mi ì mọ ohun tó gbé dé.
I don't know the problems that you are here with.
Tó wà pẹ̀lú àǹtí mi tó wọ̀ wá lórí ìtàkùn àgbáyé.
My sister that you are watching
Ó daddy, mi mọ mi ò mi mọ tó pa yín lẹ́kún bẹ́ẹ̀ tí ń gbọ́ wàásù yìí.
Daddy, I don't know what is taking tears from you as you are listening to this message.
Sọ́rí ẹ̀yin nìkan lẹ́wọ̀n ń bẹ́ẹ̀ Sọ́rí mi mọ tó pa yín lẹ́kún sá.
It's a pity I don't know what is making you to cry alone.
Ẹni tí opó yẹn rí ti dé.
The one that that widow saw is around.
Akirisore.
The one that goes about Jesus Christ the deliverer.
Jésù Olùgbàlà. Àwọn ọmọ bọ́mọṣẹ́.
The one that can do it.
Ajàmọ́jẹ̀bi.
The one that fights.
Òpè lọ́wọ́ rẹ̀ bí àjẹ́.
The one that help his own children.
Gbogbo ìdílé Jésè. Kìnìún ẹ̀yà Júdà.
The Lion of Judah is by your side.
Ó bẹ lọ́dọ̀ yín sà. Ó bẹ bedroom tẹ wà yẹn sà.
He's right inside that bedroom with you.
Ẹ̀yin tó wà ní ọjọ́ mi, ó bẹ lọ́fíìsì tẹ
You that you are in another day is right in your office where you are.
Yẹn.
He's there with you in your sitting room.
Ẹ̀yin péréte tá a jọ wà ní ó bẹ lọ́dọ̀ yín sà.
You of you that we are here together is with you.
Ẹ sà. Kì í sókè kẹta lọ́wọ́.
It's not even at the third tier.
Ó ti dúró sí tẹ wà yẹn.
It's right by your side.
Ó fẹ́ mú kó nù òkú náà.
He wants to deliver you from that problem.
Ó ń sọ nínú ọkàn rẹ̀ pé má sunkún mọ́.
He's saying, stop crying.
Má sunkún
Weep no more.
Má sunkún mọ́.
Weep no more.
Má sunkún mọ́. Má sunkún mọ́.
Weep no more. Weep no more.
Ìwọ àgàn, má sunkún mọ́. Wá gbọ́ mọ́
Now barren, weep no more.
Má bànújẹ́.
You shall carry your baby.
Má bànújẹ́.
Don't be sorrowful.
Ìwọ àgàn, má bànújẹ́.
Don't be sorrowful, you barren. Surely you will carry your baby.
Ó ní kí n sọ fún ẹ pé kó má sunkún mọ́.
He's saying I should tell you that weep no more.
Àǹtí yẹn ó ní kí n sọ fún ẹ pé kó má sunkún mọ́.
That sister is saying weep no more.
Lẹ́yìn ọ̀rọ̀ yìí wà ní ìbápàdé pẹ̀lú tó máa gbé sílé.
After this message, you will have encounter
Bọ̀dá yẹn ní kí n sọ fún ẹ pé kó má sunkún mọ́.
That brother is saying I should tell you to weep no more.
Àyè ìfẹ́ padà hàn fún ọ náà ládìgbà.
Your destiny is being changed. We are giving you a sure.
Ṣùgbọ́n irú èyí kì í lè ṣe.
But this cannot be fulfilled
Bí kò sí kó ní ìbápàdé pẹ̀lú olùkọ́.
except you have encounter with the Do you have Jesus?
Ṣòro ní Jésù. Ṣé wọn náà fẹ́ rí Jésù?
Do you want to see Jesus?
Bí àwọn kan ti rí.
That somebody saw him, that their shame and reproach was ended.
Tí ẹ̀gàn tán. Tí ìgbẹ́jọ́ yí padà. Ó ò ṣe bá pàdé.
Why don't you have encounter with him?
Tí opó yẹn bá pàdé tí padà lè rí.
The person that the widow woman met, sorrow turns to laughter.
Ó ò ṣe bá pàdé.
Why don't you meet up with him?
Ẹnìkan ṣoṣo tí opó yẹn rí.
The only one that that Why don't you have encounter with him?
Ó ò ṣe bá pàdé. Ẹni tí Jacob bá pàdé ní Bẹ́tẹ́lì.
The one that Jacob met at Bethel.
Tí Jacob padà pé ìbẹ̀rẹ̀ Pẹ́nẹ́lì.
And then Jacob not Why don't you have encounter with him?
Ó ò ṣe bá pàdé. Ẹni tí Mósè rí ní òkè lórí
The one that Moses saw on the Mount of Horeb.
Tí Mósè padà kó lóko ẹrú.
And Moses now was
Mósè ò tún padà dára mọ́.
Moses was a shepherd.
Gbogbo àgbáyé ló bẹ̀rẹ̀ sí sí Mósè.
And the whole world was now following Moses.
Ní gbogbo ibi tó wà.
Wherever you are, maybe in your car, maybe in your office, maybe in your house, maybe your sitting room, maybe in your kitchen, maybe even in your Peradventure you are
Bóyá inú mọ́tò ẹ̀. Bóyá ọ́fíìsì ẹ̀. Bóyá ilé ẹ̀. Bóyá sitting room ẹ̀. Bóyá kitchen. Bóyá one bedroom ẹ̀. Bóyá orí lọ ló ń gbọ́. Bóyá ẹnìkan tiẹ̀ ń ṣe ààrẹ program Oh, ṣe
or maybe somebody is even sharing this program with you. Why don't you have encounter with Jesus?
Ẹni tó lè rí tí o kò lè tán.
The one that you can see that can end your challenges and problems. Glory be to Jesus. Glory be to Jesus.
Ìrètí mi fọ́pọ̀ náà ní orí ọ̀fẹ́rẹ́. Ṣàánú fún mi Jésù Kristi alágbára.